Àwọn ilé gbà.
Kí ló dé fi lè gbà mà?
Àwọn ti lásídẹ̀ǹtì
Ó l'accident báwo?
lọ́nà Olóoru.
Ẹ̀mí.
Lọ́nà Olóoru ló ti lásídẹ̀ǹtì.
Ṣé owó tẹ mú dání yìí lónìí?
₦500.
Ẹ dá àwọn pé 500.
Owó Nàìjíríà.
Ẹ sì.
Kò yẹ kéèyàn gbà, béèyàn bá gbèyàn ní rí náà. Tẹ́lá béèyàn bá fún àlùbárà àwọn ò ní gbà, ò ní ṣàdúrà gan.
N lè gbà o.
Kí ló dé fi lè gbà mà?
Ó ti ya púpọ̀.
Àmọ́ ṣe dá ẹ dá ẹ dá àwọn pé 500 naira owó Nàìjíríà.
Àmọ́ dá mọ́. Mo dá àwọn pé ₦500 ní olówó etí aṣọ là wà. Kò wá sẹ́ni tẹ́lẹ̀ náà fún tó lè gbà á. Onígbọ̀gbọ̀rẹ̀ là wà.
Owó yìí ò dáa o. A fẹ́ rú owó yìí kíjọba rọ àwọn ìjọba wa kán bá wa kó kúrò ńlẹ̀, kán bá wa kó tuntun jáde ní wà ńlá fẹ́ tó fàyìn dáadáa. Eléyìí ò mọ̀ dìjà láàrin wa síra wa pẹ̀lú àwọn táwọn ń rajà. Àfẹ́ rú eléyìí.
Eléyìí ò dáa náà, owó yẹn ò dáa.
Kí ló tó fi dá?
Wọ́n ti tape ẹ̀, ó ti ya gan. Èmi náà ò lè rí iná tí mo bá gbà báyìí.
Bọ́ ṣé wàá mọ kíní kan pé owó ìtẹ́lẹ̀ lè gbà yìí offence, it's a crime in Nigeria.
But ẹ mọ̀ pé tèmi náà bá fẹ́ lómi, ẹlòmíì náà ò ní gbà lọ́wọ́ mi.
Okay, ṣé àwọn pé gbogbo yín ẹ ti ṣẹ̀ sófin? Ṣe tí ẹ mọ̀ tẹ́lẹ̀ ṣe tí wàá mọ̀ báyìí? Ẹ ṣì next time tó bá tún fún yín lówó bá ṣe máa gbà.
Màá gbà báyìí.
Because bó ṣe wà yìí, wọ́n ti tape ẹ̀, and then tó bá ná fẹ́ lòmíì, kò ní gbà bó ṣe wà yìí.
Àtàwọn tẹ fẹ́ náà gbogbo yín tẹ̀ gbá yẹn ẹ ti ṣẹ̀ sófin Nàìjíríà.
Okay o,
Ẹ dẹ̀ gbà bẹ́ẹ̀ lọ.
mo ti gbà.
Ó yá nísìnyí báyìí tẹ́ tí wàá mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni kéèyàn reject owó. Ṣé ẹ máa tẹ bá rí owó bá ṣe máa gbà á àbí kí ni máa ṣe?
Màá gbà.
Ẹ sure. Ó yá, mo fẹ́ ra gàrí, owó tí wọ́n dẹ̀ lọ fún yín.
Yes. Kò sí wàhálà.
Ṣé lè gbówó yìí?
Mi lè gbà o, mi lè gbà rárá.
Kí ló dé fi lè gbà mọ̀?
Ó ti bàjẹ́, ẹ̀rí kò dáa.
Ó bàjẹ́. Ṣé ẹ dá mọ̀ abẹ́ dá mọ̀?
Ẹ̀ ó dà mọ́.
Kí lẹ mú owó Nàìjíríà?
500. Bẹ́ẹ̀ ni, àmọ́ ó ti bàjẹ́.
Ṣé àwọn pé lábẹ́ òfin kò yẹ kéèyàn kọ owó?
Kò sẹ́ni tó lè gbà á, kò ṣeé náà.
In Nigeria, it is against the law to reject Naira, the country's legal tender, due to dirtiness or any physical fault. But unfortunately, many aren't aware of this regulation, and some who are aware still refuse to accept soiled or damaged Naira notes. The Central Bank of Nigeria, CBN, emphasized that the Naira note, regardless of its condition, is valid for transaction. So, what exactly is the penalty for rejecting the Naira notes?
So a currency note that has been printed by the CBN must be accepted by everybody in Nigeria as a means of payment. Section 20 of the CBN Act 2007 provides for all this, and under subsection 5 of the section 20, it specifically prohibits rejecting legal tender. It says a person who refuses to accept the naira as a means of payment is guilty of an offense and liable to conviction on conviction to a fine of 50,000 naira or 6 months imprisonment. So the law prohibits anybody from rejecting a naira note on any basis, whether dirty, torn, or whatever. It is an offense in Nigeria. For every note that is a recognized currency in Nigeria, there is no reason whatsoever to reject it. However, a person who is right in a banking hall trying to withdraw cash may request for some currency that turned dirty or whatever to be replaced. But for a commercial transaction, a citizen cannot reject any currency being presented by another citizen. For a currency note that was mistakenly torn but neatly sellotaped together, there is no basis to reject it. These notes, because of wear and tear, it is expected that they cannot remain new perpetually. So a currency note that is dirty or rough, torn, possibly a mark or an ink on it, does not make it unacceptable. It is only old. And the CBN, in their regulatory powers, The CBN withdraws old notes from time to time and replace them by printing new ones. So until an old note is withdrawn from circulation by the CBN, a citizen has no right to reject such a note simply because it is not as new as you would have loved it to be.